Ọdún wo ni Aláàfin Ọ̀yọ́ tó wájà, Ọba Lámìdí Adéyẹmi kẹta, ni wọ́n fi KSO jẹ ọba gbogbo olórin? Kí ni àwọn ọ̀rọ̀ tó súyọ lẹ́yìn èyí àtàwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ìgbésí ayé àgbà olórin jùjú King Sunday Adéníyì Adégẹyè? Gbogbo ẹ̀ látúpalẹ̀ nínú fídíò yìí. Ẹ̀yẹn sáà farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àlàyé wa láti bẹ̀rẹ̀ dé ìparí.
Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé láti ìkànnì Otasansan Radio TV. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Èyí tí a tún mú wá fún ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń follow wa níkànnì yìí, òun náà ni ìtàn nípa ìgbésí ayé olórin jùjú, àgbàlagbà olórin jùjú King Sunday Adéníyì Adégẹyè tí ọ̀pọ̀ mọ̀ sí King Sunny Adé, KSA. Báwo ni King Sunny Adé ṣe bẹ̀rẹ̀ ayé rẹ̀ kó tó di gbajúgbajà olórin jùjú káàkiri àgbáyé? Bí gbogbo àwọn abiyamọ ṣe ń bí ọmọ sáyé, ó ní wọ́n bí ọmọọba Sunday Adéníyì Adégẹyè sáyé lọ́jọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1946. Ìlú Òṣogbo, ìlú Aró, ó ní wọ́n bí Sunday Adégẹyè sí. Nínú ìwádìí wa àti bí àbọ̀wádìí ṣe fi yé wa, a gbọ́ wípé ìdílé ọba ni wọ́n ti bí Sunday. Ọmọ ìlú Oǹdó gangan ó ní bàbá tó bí Sunday. Orúkọ bàbá rẹ̀ ló ń jẹ́ Adégẹyè, nígbà tí orúkọ ìyá rẹ̀ ń jẹ́ Mariam Adégẹyè ọmọ Adésídà. A tún gbọ́ wípé ìdílé ọba náà ni ìyá tó bí Sunday Adégẹyè ti wá nílùú Àkúrẹ́, léyìí tó túmọ̀ sí wípé ọmọ ọba ni Sunday nídìílé ìyá, ọmọọba ni Sunday nídìílé bàbá. Ẹ wá jẹ́ ká lọ wo bí Sunday Adéníyì Adégẹyè ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò iṣẹ́ orin ní kíkọ. Ṣùgbọ́n ká tó máa lọ síbẹ̀ yẹn, mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé gbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, Otasansan Radio TV, wípé ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tan notification bell yín, ìyẹn aago rán mi létí tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, ẹ tàn án, kẹ́ ẹ lè máa láǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú àwọn ìtàn tuntun, ọ̀rọ̀ tuntun, ètò tuntun wá fún yín lórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bí àbọ̀wádìí ṣe fi yé wa tó sì jẹ́ ká mọ̀, a gbọ́ wípé lẹ́yìn tí Sunday Adéníyì Adégẹyè tó kúrò, tó parí iléèwé girama nílùú Oǹdó, ló ti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ó sì gba ìlú Èkó lọ láti lọ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀ ní fásitì ti ìpínlẹ̀ Èkó. Ọ̀dọ̀ bàbá aláwàdà Moses Ọláìyá tí àwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà, ó ní ó ti bẹ̀rẹ̀, ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ eré ṣíṣe. Ó wà lára àwọn tí ń bá Bàbá Ìjẹ̀ṣà ṣeré káàkiri nígbà náà, tí ó sì máa ń lu ìlù àti kíkọ orin lẹ́yìn Bàbá Ìjẹ̀ṣà láwọn àsìkò ìgbà yẹn. Ọ̀dọ̀ Bàbá Ìjẹ̀ṣà òní Sunday Adégẹyè wà títí tó fi di ọdún 1967. Ó kúrò lọ́dọ̀ Bàbá Ìjẹ̀ṣà, ó sì lọ́ọ́ dá ẹgbẹ́ eré tiẹ̀ sílẹ̀, ó sì pe orúkọ ẹgbẹ́ eré rẹ̀ ní The Green Spots. Àìmọye ìgbà la gbọ́ wípé Sunday Adégẹyè ṣe àyípadà sí orúkọ ẹgbẹ́ eré rẹ̀. Ó ti fi ìgbà kan pe ẹgbẹ́ eré rẹ̀ ní Africa Beat, ó tún pè ní Golden Mercury. Ìṣọwọ́kọrin ẹni tó bẹ̀rẹ̀ jùjú, ìyẹn Túndé Nightingale, Túndé Nightingale, ó ní ọwọ́ tí Sunday Adégẹyè ní ọwọ́ kọ́tọ́ kọ́ mú níbẹ̀rẹ̀ Iṣẹ́ orin rẹ̀ tó jẹ́ pé tí Sunday Adégẹyè tí ó bá bẹ̀rẹ̀ sí kọrin báyìí, àwọn èèyàn rò pé àgbà olórin jùjú Túndé Nightingale ni ó ń kọrin ni. Nínú ìtẹ̀síwájú ìwádìí wa láti mọ̀ wípé Sunday Adégẹyè King Sunny Adé gba abẹ́ àgbà olórin tó ti dolóògbé nílùú Ẹdẹ, ìyẹn bàbá Fatai Rolling Dollar kọjá, léyìí tó túmọ̀ sí wípé tá a bá ń tọ́ka sí àwọn tí King Sunny Adé tó gba abẹ́ wọn kọjá, tó ti tá a lè pè ní tó ti kọ́ṣẹ́ orin kíkọ, a máa dárúkọ bàbá Fatai Rolling Dollar, tó sì jẹ́ wípé King Sunny Adé gan, àwọn gan confirm rẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn oníròyìn àti àwọn èèyàn tí wọ́n ṣe fún wọn nípa bàbá, nípa àjọṣepọ̀ tó wà láàrin Sunday Adégẹyè àti bàbá Rolling Dollar. King Sunny Adé gan confirm rẹ̀ wípé ọ̀gá àwọn ni òun lè pe bàbá Fatai Rolling Dollar. Oríṣiríṣi ọgbọ́n tuntun àti ọgbọ́n inú àtinúdá ni olóyè Sunday Adégẹyè ló mú wọ inú orin jùjú tí ó fi di gbajúgbajà lónìí. Àgbọ́ má lè lọ ní àwọn orin KSA. Mélòó la fẹ́ sọ nínú àwọn orin tó ṣe ní rẹ́kọ̀dù tàbí èyí tó ṣe ní orí ìtàgé, ìyẹn live? Oríṣiríṣi àwọn ènìyàn ńláńlá, ọ̀tọ̀kùlú, lọ́balọ́ba, lóyèlóyè, lẹ́gbẹ́lẹ́gbẹ́ ó ní Sunday Adégẹyè Sunny Adé ló ti kọrin kì. Lára àwọn tí KSA tó ti kọrin fún, tó sì ti kọrin kì nínú àwọn àwo rẹ́kọ̀dù rẹ̀, òun la ti rí Yẹ̀kínní Àkàndé, Colonel Adéyínká Adébáyọ̀ tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ ẹkùn South West nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà náà lọ́dún 1967. Ọmọọba Síjúadé lọ́dún 1967, ó kọrin kì í. Bákan náà ló kọrin kì í, ló ti kọrin kì í Láyíwọlá Fọláṣadé lọ́dún 1967. Bákan náà, Ọlálékan Sàlámì nínú àwo orin rẹ̀ tó pè ní Challenge Cup lọ́dún 1968 ló ti kọrin kí Ọlálékan Sàlámì ní tiẹ̀. Bákan náà ló kọrin kí Colonel Benjamin Adékúnlé tó náà jẹ́ ológun, tó náà fi ìgbà kan rí jẹ́ gómìnà kan ní ìpínlẹ̀ kan ní lórílẹ̀ Nàìjíríà. Ọdún 1968 ni ó kọrin kí Colonel Benjamin Adékúnlé. Bákan náà ló kọrin kí gómìnà ààrẹ bẹ́ẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè Ghana nígbà kan, ìyẹn Nkrumah, ó ti kọrin kì í nínú àwọn àwo orin rẹ̀. Ó kọrin kí olóyè Bọ́lárìnwá Abíọ́rọ̀. Bákan náà ló kọrin kí olóògbé General Murtala Muhammed lọ́dún 1976 àti àwọn míì. Tí èèyàn bá ní òun fẹ́ sọ nípa ìtàn ìgbésí ayé King Sunny Adé, tí ò bá tí ì sọ bí Aláàfin Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta ṣe fi Sunday Adéníyì Adégẹyè jẹ ọba àwọn akọrin nílẹ̀ Yorùbá, irú ìtàn náà kò tí ì pé, kò tí ì kún tó. Ọjọ́ 23 oṣù kẹrin ọdún 1977 ó ní ọba Lámìdí Adéyẹmí kẹta ló fi King Sunny Adé jẹ ọba àwọn olórin. Tí a bá sì ní parọ́, lẹ́yìn tí Aláàfin ọba Lámìdí Adéyẹmí kẹta tó fi King Sunny Adé jẹ ọba orin, ọba àwọn olórin, ó ní orúkọ àti òkìkí King Sunny Adé ló bẹ̀rẹ̀ sí í tàn káàkiri àgbáyé. Ó tàn káàkiri àgbáyé débi pé kò fẹ́ẹ̀ sí orílẹ̀-èdè tí wọn ò ti mọ King Sunny Adé nígbà náà. Látìgbà náà, kò sí ẹni tí yóò pe Sunny Adé, Sunday Adéníyì Adégẹyè tí kò ní fi King kún orúkọ rẹ̀. Èyí sì ni ó jẹ́ pé látìgbà náà ó ní àwọn èèyàn ti ń pe Sunday Adéníyì Adégẹyè ní King Sunny Adé KSA látìgbà náà títí di òní olónìí. Nínú iṣẹ́ orin kíkọ yìí náà ló ti ní ìyàwó tó sì bí àwọn ọmọ. Odidi ìtàn míì ó ní ìtàn nípa àwọn ìyàwó King Sunny Adé àti àwọn ọmọ rẹ̀, ṣùgbọ́n nínú fídíò míì láti máa mú ìyẹn wá.
Gbogbo oore tí ènìyàn máa ń fẹ́ ní nílé ayé, ó ní Ọlọ́run fi ṣèkẹ́ King Sunny Adé lórí orin kíkọ yìí. Ó di onílé, ó di ẹni tó ń fọkọ̀ ṣẹ̀ṣẹ̀ rìn, tí ìṣe ẹyọkan, tí ìṣe méjì lẹ́nu iṣẹ́ orin yìí náà ni ló ti ní àǹfààní láti rin ìrìn àjò lọ sí àwọn orílẹ̀-èdè òkè òkun àti káàkiri àgbáyé. Kò fẹ́ẹ̀ sí orílẹ̀-èdè tí King Sunny Adé tí ò ti kọrin lọ ní àwọn ilẹ̀ Áfíríkà. Kódà ó ti kọrin káàkiri ilẹ̀ Europe, Asia country, àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Nínú ìtẹ̀síwájú lẹ́nu iṣẹ́ orin King Sunny Adé yìí ló ti ní iléeṣẹ́ tó ń gbé àwo orin jáde fúnra rẹ̀ tó pè ní Sunny Adé, tó pè ní Sunny Aládé. Oríṣiríṣi àwọn iléeṣẹ́ ló ti tọwọ́ bọ ìwé àdéhùn fún àwọn iléeṣẹ́ tó ń gbé àwo orin jáde bíi Island Record, IRS, Profolk, Sigma Park, Masterdisc àti àwọn míì. Ó ní King Sunny Adé ló ti bá dòwò pọ̀, ló ti ṣe àwo orin fún tí wọ́n sì gbé jáde. Ọdún 1982 ló tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú iléeṣẹ́ Island Record. Island Record. Nínú àdéhùn yìí ló ti ṣe àwo orin Juju Music lọ́dún 1982 àti Synchro System lọ́dún 1983. Odidi ìtàn míì òun náà ni àjọṣepọ̀ King Sunny Adé àti Island Record yìí. Bó ni ó ṣe bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú Island Record àti àwọn àsìkò tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ àti lẹ́yìn ìgbà tí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ mọ́. Odidi ìtàn míì ni àmọ̀mú náà wá fún yín nínú fídíò míì lórí ìkànnì yìí. Lára àwọn orin KSA tó fi gba àmì ẹ̀yẹ láti rí Synchro System àti orin Odù tó ṣe lọ́dún 1998. Orúkọ àti òkìkí tí Sunny Adé ní lẹ́nu iṣẹ́ orin ló fi ní àǹfààní láti kópa nínú àwọn eré sinimá lọ́kan-ò-jọ̀kan. Lára àwọn eré sinimá tí Sunny Adé tó ti kópa òun la ti rí Breathless lọ́dún 1983, OC and Sticks lọ́dún 1983 àti One More Saturday Night lọ́dún 1986 bákan náà. Bákan náà ló kópa nínú eré 50 tí wọ́n pe àkọlé rẹ̀ ní 50 tó jáde lọ́dún 2015 àti àwọn míì. Ibi ni a ti dánu dúró nípa ìtàn King Sunny Adé nínú fídíò yìí. Lágbára Ọlọ́run, nínú fídíò míì tí a tún mú wá fún yín láti sọ nípa àjọṣepọ̀ tó wà láàrin King Sunny Adé àti iléeṣẹ́ Island Record àti àwọn ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ìgbéyàwó àti àwọn ọmọ tí King Sunny Adé tó bí.